I'll start from the beginning torí àwọn tí ò gbọ́ tẹ́lẹ̀.
Nù mí lénìí, gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Àmín o Jésù.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá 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 òtítọ́ ni. Nígbà tí arákùnrin tọmọkùnrin dé orí òkèèrè o, ọ̀dọ̀ bàbá Sàmì Àdúrà ló dé sí. Ìkan wà wọ́n pè ní Níyì Òní, ọ̀ndà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ̀skáyà, ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀la ni. Ìgbà tí ò lè dúró, kò lè fara dàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn Ẹ̀skáyà gangan.
Ọlá ẹsẹ̀ Ọládélé.
Ọláòdélé Oyèdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn. Bó ṣe ń lọ orí òkè káàkiri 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 káàkiri, ló dórí òkè Èrè o. Ṣé ẹni tó bá ìlú Olúwa lọ́ba sọ pé Olúwa náà ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ó mọ̀ pa ẹ̀, yes.
Ọba ìlú yẹn gangan ló sọ fún Ẹ̀skáyà kó gbé Olúwa lọ́rìn pé kó mú rìn. Òtítọ́ ni mo bá yín sọ o. Ìlú Èrìò yẹn, àwọn olóòótọ́ pọ̀ngbọ́n sì wà ńbẹ̀ tí wọ́n lè tí ẹ lè gbé àwọn aṣojú yín kán lọ fimú fílẹ̀, ẹ gbọ́ wírí wírí. Àìmọye obìnrin náà ti báyé wọn jẹ́, wọ́n ti lo ògo wọn dànù torí bàbá Sàmì Àdúrà yìí jó lóòótọ́, ìyẹn rí àṣírí.
Bó ṣé bàbá Sàmì Àdúrà yìí sì wà láyé?
Bàbá Sàmì Àdúrà, wọ́n ti pa. Wọ́n ti pa bàbá Sàmì Àdúrà. Tòró lóòótọ́ ni bàbá yẹn, àwọn CAC gidi ni bàbá yẹn. Torí òótọ́ ni bàbá yẹn dúró lé lórí, wọ́n ti pa á. Wọ́n dì pápá dì kùkù pẹ̀lú àwọn alàgbà orí òkè, àwọn ìgbìmọ̀ orí òkè, ìgbà kan kòkò kan ẹ̀ẹ́skáyà dì ó kó gbogbo wọn yọ, fowó tọ̀ wọ́n, ó ṣe gbá kinní kan lọ́ọ́ fi lé bàbá Sàmì Àdúrà sí ìsàlẹ̀ díẹ̀. Ó wá lọ bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ orí òkè yẹn nísàlẹ̀ díẹ̀ lérí òun bẹ́ẹ̀. Bàbá yẹn mọ àṣírí gbogbo wọn pátá. Torí mi wà lórí òkè Ìdó àjìnà rí, ẹ máa kọ́kọ́ kan Ìdó kẹ́ ẹ tó dé Èrìò tẹ́ ẹ bá ń bọ̀ láti Iléṣà. Ó kàn dé lọ́dọ̀ kan, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, bóyá ẹ mọ̀ mí dáadáa.
Mo mọ̀ yín lọ́dọ̀ Àṣàbí.
Because kò sóhun tí Àṣàbí ò mọ̀ nípa mi, kò sí ohun tí Àṣàbí ò mọ̀. Ilẹ̀kùn ilé mi ṣí sílẹ̀ fẹ́ anybody, ilẹ̀kùn yàrá mi ṣí sílẹ̀ fẹ́ anybody. Èmi ní nǹkan kan téèyàn ń gbé pamọ́. Màá sọ òótọ́, màá dúró lórí òtítọ́, òtítọ́ ni máa kú sí. Àwa ń ṣèpàdé kan nídòó lọ́dún yẹn lọ́hùn. Pé bóyá 1999 or 1999, bóyá 2000 ní ọmọkùnrin tẹ́ ẹ̀ pè lólu alọ́ yìí wá sípàdé rà, ló kúnlẹ̀ wájú mi, "Bàbá, ẹ bá wa béèrè fún agbára Ọlọ́run, Ọlọ́run dágbára lu àwa náà, bàbá, ìjọ ẹ ṣàtúnwà wa." Èmi wá sọ fún lọ́jọ́, mo ní, "Ìwọ yìí, ìwọ yìí tó máa tó dìdàkudà."
Mo ní ìwọ yìí, ìwọ yìí má dìdàkudà tó bá yà. Ká ló jẹ́ni tí etí rẹ̀ ṣí? Ká ló jẹ́ni tó ń lọ sọ́run, tó mọ Ọlọ́run dáadáa? Ó yẹ kó padà wá pé bàbá, ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn kò yé òun. Àbábá gbàdúrà gbà yẹn. Ẹ̀skáyà gangan àtọba èrìò, àwọn náà gbayé Olúwa lọ́jẹ́. Olúwa lọ fúnra ẹ̀ ti wá rìn ju ẹ̀skáyà àtọba ẹ̀ gan lọ. Ẹ gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó lo ọmọ obìnrin yẹn ni.
Ọlọ́run.
Òótọ́ ni mo bá ń sọ o.
Náà kó ṣàánú wa.
Ó lò ní, kò sí kankan bẹ̀. Ẹ pé Gbénga, káàṣírí wọn ti tú, káàṣírí wọn tó tú ni mo ti sọ fún Gbénga pé àṣàyà Olúwa lọ lágbájá Súlẹ̀, káyìn tó tó àṣírí Súlẹ̀ náà, káyìn tó tó àṣírí Olúkọ̀yà, káyìn tó tó àṣírí Samson Ayọ̀rìndé, èmi tẹ́mi tó àṣírí ẹ̀, mo bá yín sọ̀rọ̀ yìí. Orí òkè tó yẹ lolúwa ti máa ń tú àṣírí gbogbo wọn fún mi títí gan-an o. Àwọn yẹn dé gbogbo everybody, everybody, everybody. Everybody, everybody, everybody. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí.
Irú eré Irú eré wo la wá sá? Irú Ọlọ́run wo la wá ń sìn?
Kò yé mi o.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni mo tú àṣírí ẹ̀ eléyìí tó wà ní Rìdíìmù yìí kalẹ̀ jáyé. Torí kò bímọ. Ìgbà tíyàwó ẹ̀ wá sọ́dọ̀ mi ni mo sọ fún pé àá májẹ̀mú tẹ̀wọ́ àtọkọ ẹ̀ lọ bá òrìṣà odò dákọ́. Ó ò lè bímọ.
Ṣé ẹ mọ Kalẹ̀ Jayé RCC?
Bàbá.
Èmi ni mo tó àṣírí kalẹ̀ já. Èmi tí mo ẹ kọjá lọ Ìdó, ẹ lọ béèrè orúkọ mi mbẹ, mi ò bàjẹ́ mbẹ. Bàbá àṣàmì àdúrà yìí, nígbà tó ti fẹ́ sí káyà láàyè pé kó máa ṣèpàdé lórí òkè.
God Delight RCCG pastor ní òkú.
Bàbá àṣàmì àdúrà pé àwọn tó máa lé yín kúrò bí.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí
Tí mo ní gbogbo àwọn tó ń tẹ̀ fún nípàdé ṣe bí ẹni òkú.
RC ẹmọ Kalẹ̀ Jayé, Kalẹ̀ Jayé Òkè Odò RCCG. Ẹni tó bá mọ Òkè Odò ń gbà yẹn, ẹ ah, kí ni orúkọ program Kalẹ̀ Jayé ń gbà yẹn ò ní? Ah, mo dẹ̀ máa ń lọ o every Tuesday. Ẹjọ́, ta ló rántí program Pastor Kalẹ̀ Jayé ní RCCG Òkè Odò, Abúlé Odù? It's not Òkè Odò, Abúlé Odù. Very big program. Ẹjọ́, it's not general overseer o. Abúlé Odù, ta ló rántí? Anointing service. God bless you for ẹ̀yin èèyàn, ẹ ọpọlọ ẹ try o. But people used to talk about it. Ìkọ̀tún area, when you are going to Ẹgbẹ́dá, yes, mo máa ń lọ, mo máa ń lọ. Even Kalejaye is from Okiti, is from Ilaje, is from my state. Yes, let us, it is my turn. Yes, I remember. Okay, ẹ jẹ́ kí n continue o. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé.
Kò làwọn ọmọ wọ̀nyí o. Àwọn ló máa lé yín kúrò lórí òkè. Tẹ́ ò tọ́lú bá tún lé yín, ẹ gbàdúrà kan má pa yín. Àwọn náà pa bàbá yẹn o.
Káì.
Ẹ gbọ́ báyìí. Ṣe rí kékeré lẹ sì ń gbọ́, ẹ tí gbọ́ kankan, àṣírí sì máa tú gan.
Kábíyèsí.
Ọ̀sẹ̀ tó kọjá mo sì sọ, mo ní babaláwo, gbogbo babaláwo tí gbogbo wọn lọ ń bá, ẹgbẹ́ tí gbogbo wọn lọ ń bá, ẹ̀mí Ọlọ́run máa kó wọnú wọn. Wọ́n kàn bẹ̀ ẹ kàn ṣàdédé máa gbọ́ táwọn babaláwo yẹn, wọ́n máa tú àṣírí wọn.
Ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́ o. Wọ́n ní babaláwo, ṣé o ṣe mọ̀ pé gbogbo ẹ mọ̀ pé àwọn pásítọ̀ yìí, èèyàn mélòó ni ò mọ̀ pé àwọn kọ̀ọ̀kan náà wòlíì yìí wọ́n ṣoògùn? Ká tó go further ni o.
Àwọn wo ni kò mọ̀ pé agbára òkùnkùn pọ̀ nínú àwọn tó pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run? Kí lẹ rò pé ó fi ń control àwọn èèyàn yìí? Kí lẹ rò pé wọ́n ń lò tó fi ń control àwọn èèyàn? Ṣé rí ẹ, we wrestle not against flesh and blood o. Agbára òkùnkùn wà, ẹ má tanra yín. I'm not trying, but nínú gbogbo agbára láyé àti ní ọ̀run, ọwọ́ Ọlọ́run ló wà o. But I just want us to ká má gbàgbé devices of the devil. Most of these our pastor, they are diabolical o. Kí lẹ rò pé wọ́n fi ń control àwọn èèyàn yìí? Kí lẹ rò pé wọ́n á mọ òtítọ́? Bíbélì ní wàá mọ òtítọ́, òtítọ́ á dẹ̀ sọ ẹ́ dòmìnira. Kí ló dé tí àwọn yìí mọ òtítọ́ tó sì ṣe tí ayé wọn ò yí padà? Ẹ notice pé àwọn church tó ń lọ wọ̀nyí, kí ló dé tó fi jẹ́ pé pásítọ̀ wọn nìkan ló ń ṣoríire? Ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ wò wọ́n dáadáa. Tó bá wù yín, ṣe rí mo nǹkan tí mo fẹ́ kí gbogbo wa dì mú nínú show alẹ́ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn wòlíì yín no control yín. There's something they call, tí Yorùbá máa ń pè ní àwọ̀rò. Tẹ́ ẹ̀ bá gbọ́, àwọ̀rò wà o, awímáyẹ̀hùn ó wà. Tẹ́ bá ti sọ pé ní agbára bàbá àwọn ní authority, ah, and most of them, ẹ lọ wò wọ́n dáadáa, mic tán máa ń lò kò ń ṣe mic tí gbogbo èèyàn ń lò. I pray that Lord open your spiritual understanding and you know that this thing tẹ́ ń gbọ́ lálẹ́ yìí kò ń ẹ gbàgbé. Nísìnyí wọ́n bú Prophet Ṣẹ́gun pé ó ń tú àṣírí. Ìsàfùwọ́rọ̀ real, ó real pa. Kí lè rò kó fi ń wọ́ wọn? Okay, nígbà COVID, I want to ask you, ask me a question and I will explain to you. Ní ìgbà COVID tí a lọ church, gbogbo crowd tí wọ́n ń pull yẹn, kí ló dé tẹ́ ẹ̀ rí gbogbo crowd yẹn? Àwọn míì àlùjọ̀nú, àwọ̀rọ̀ is real. Ah, ṣé ẹ mọ̀ pé àwọ̀rọ̀ real? Ta ni ò mọ̀ pé àwọ̀rọ̀ real ń bì? Oh my God, ẹ̀yin èèyàn mi, àwọ̀rọ̀ real o, àwọ̀rọ̀ real o. Ṣẹlẹ̀ eléyìí tó ń dùn mí jù ní àwọn babaláwo yẹn ló dùn mí jù fún. These are people that nǹkan tó ń kọ́ wa nígbà tá à ń dàgbà ni pé babaláwo oògùn kò dáa, bọ̀ ibẹ̀ làwọn ti wá lọ ń gbàgbára tó wá fi ń control wa. Wọ́n á dẹ̀ bọ́ síta, wọ́n bọ́ sórí ọ̀tà, wọ́n á máa ṣépè fún babaláwo yẹn, wọ́n máa bú wọn, á padà lọlé lọ bẹ̀bẹ̀. Ah, I don't know. Ẹni tó bá rò pé awọ́rò orí ìlú ó ti kú o, awọ́rò orí ìlú o, ẹ jẹ́ yìí máa lọ. Awọ́rò orí ìlú o. Àwọn aláwo kan gan wá better jà àwọn pásítọ̀ yín lọ. Oní there is no difference. Àwọn aláwo kan wọ́n better ju pásítọ̀ lọ because wọn ò ní dalẹ̀. Àwọn aláwo tẹ́ ẹ rí yẹn, èmi ò better ju pásítọ̀ yín lọ. Àwọn pásítọ̀ yín ọ̀dàlẹ̀ bálẹ̀ kú ni wọ́n, ọ̀dàlẹ̀ bálẹ̀ lọ ni wọ́n. Ṣebí aláwo ń ṣo babaláwo tiẹ̀ ni. Àwọn eléyìí tàn wá ni. Ah ah ah, ó tàn wá ni. Agbára òkùnkùn náà fi ń control wa. Ẹbẹ́ ẹnu prophet lẹ ti ń gbọ́ yìí, bóun yẹn ẹ gbàgbọ́, bóun yẹn má gbàgbọ́ bọ́ ẹ. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà, ẹ máa gbọ́.
Ọlọ́run jẹ́ kó bọ́ síta.
Àyà òrìṣà kan wà ní Ègèdè Èkìtì, ọdọọdún ló máa lọ sọ májẹ̀mú bẹ̀. Wọ́n pọdún òrìṣà yẹn ní ọdún Olúwa.
Àwọn tó bá jọmọ Ègèdè, ẹ pè wọ́n wá sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹjọ́, ta ló wà, ta ló jọ́mọ Ègèdè Èkìtì ń bí o? Ẹjọ́, ṣé òòṣà kan wà ní Ègèdè Èkìtì? Ṣe gbọ́ bẹ̀ yẹn? Ẹjọ́, ta ló wá láti Èkìtì? Ta ló jẹ́ ta ọdún Olúwa? Ẹjọ́, which kind 10 hour mo ṣé àyọ̀pọ̀ àdúrà tẹ̀ ń gbà ló? Kí ló fà á tó fi jẹ́ pé agbàdúrà, gbàdúrà, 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 kú sí church, Nàìjíríà ò dáa? Ẹ notice báwo nìkan ló lówó ni? Oh my God! Ah, ẹjọ́, ta ló wá láti Gèdè Èkìtì? Ẹjọ́, ta ló wá látòdè Ègèdè Èkìtì? Ẹ educate wa. Ẹ rí pé àwọn pásítọ̀ wa àgbàdúrà gbà, ẹ rí pé wọ́n ṣe ameni wo báwọn yẹn ṣe kúrò ní Redeem náà bọ́ sí Mountain of Fire, náà lọ Deeper Life. Ìgbésí ayé wọn ò sì yí padà bọ̀. Àwọn slave master yín. Hey, hey. Emmanuel Afọláyan, I'm from Ekiti. I learned there is Ọdún Olúwa in Igede. Thank you. Oh, the place is in Osi Ekiti. Ṣé ń gbọ́? Wọn náà lọ ń gbàgbára ń bẹ̀ o. Yes, nothing change. Olúwa ṣàánú, fasting and prayer. Kí ni ìdí ẹ̀? Ṣé Ọlọ́run rorò ni? Kí ni ìdí ẹ̀ tá a máa fi gba àdúrà, gbàdúrà, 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 gbàdúrà? Ẹ Ọ̀jẹ́ládé Abíọ́dún, brother Ọ̀jẹ́ládé, ẹ̀ka lẹ́sà. Kí ni ìdí ẹ̀ tá a fi máa gba àdúrà, gbàdúrà, gbà? Ẹ notice pé ní Nàìjíríà, a gbàdúrà, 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 àdúrà wa ò gbà. Kí lè ẹ̀rọ ni? Kí lè rò pé ó fà á? Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń gba àdúrà tó ni, ó yẹ kí ayé wa ti dáa. Every year ni Ọlọ́run sọ fún bàbá Adébóyè ká máa gbàdúrà fún Nàìjíríà. Kúmúyì máa wá pray for Nàìjíríà, ànáyé Nàìjíríà ò sì yí padà. Ìyẹn ò dẹ̀ stop wọn o, kọ́ má gba remittance wọn. Ìgèdè close to Ọdí Èkìtì as you go towards. Irọ́ ti pọ̀ jù. Ṣe rí nǹkan tí èmi kàn fẹ́ kí gbogbo wa, mo fẹ́ kí àkíyèsí wa sí àwọn kọ̀ọ̀kan. Ṣe mọ̀ pé Professor Olúalọ́lọ́lọ́ ń pè òun, Prophet Ṣẹ́gun náà ọlọ́lọ́ ń pè àwọn náà. Ó ní ó rí báyìí, ó tún ní kò rí báyìí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ṣọlọ́run pé méjì mẹ́ta ni. Mò ń bẹ̀ yín, ẹ gbogbo ẹni tó bá ń gbọ́ mi, Ọlọ́run mélòó la ní? Ẹ dá mi lóhùn, èmi nìkan kọ́ ni máa dá ṣe ṣó àjọba ṣe ni. Ẹ power tap o, ẹ má jẹ́ ó kọ́ọ̀tì o. Ọlọ́run mélòó la ní? Ikú wọn ló Ọlọ́run, only one God. Sister Ronke, ẹ wo, ẹ jèrè bọ orúkọ rẹ̀ rẹpẹtẹ ni. Ó ṣe jẹ́ pé Ọlọ́run ẹyọ kan tá à ń pè yìí, ó ṣe wá, wọ́n ṣe wá try láti ní branches, business center rẹpẹtẹ. Ẹ rí i pé tẹ bá move from one church lọ síbì kan báyìí, wọ́n máa fẹ́ pa yín ni. Ìgèdè is after Arámọkọ. Yes, wọ́n níbẹ̀ ni wọ́n ti ń gba agbára o. Mò ń continue o, mò ń continue. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé a ti gbọ́ lórí ètò yìí pé àwọn kan rin màálùú mọ́lẹ̀, a ti gbọ́ rí páwọn kan rí odidi èèyàn mọ́lẹ̀, a ti gbọ́ rí pé ọ̀pọ̀lọpọ̀ gbàdí, ọ̀pọ̀lọpọ̀ oògùn náà ṣe, a ti gbọ́ pé àwọn kan orí omi.
Ọlọ́run lẹ́kọ̀ọ́ Roland, Ọlọ́run tó wà Nàìjíríà tó 1 million, because ẹ mọ̀ pé Ọlọ́run pọ̀ rẹpẹtẹ. Ẹni tí ò bá mọ̀ ló mọ̀, ẹni tí ò mọ̀ kò yé.
Ẹ gbọ́ báyìí, gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn, òtítọ́ ni o.
Èmi á rán yàn lọ sí Èrò Èkìtì kó lọ ṣe tọ́lẹ̀ kó
Ẹ lọ béèrè, ẹ finú fílẹ̀. Ó fẹ́ ẹ Olúwa ló fẹ́ ọmọbìnrin kan. Ọmọbìnrin yẹn náà gbèrè, ó dàbí kó bí ọmọ. Ọmọbìnrin yẹn bí ọmọ kan fún ìyẹn nídìí wá tó àṣírí ẹ̀ lórí òkè yẹn, tó ní ṣé wọ́n mọ ìdí tó Olúwa náà fi ń yarun ni, pé ṣé wọ́n mọ ìdí tí ò fi ń yarun orí ẹ̀?
Ẹ jọ, ṣé Olúwa náà kì í yarun orí ẹ̀ ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọgbọ́n mo ti gbàgbéra o. Ah, mo ti gbàgbéra. Ẹ jọ, ṣé Olúwa náà kì í yarun ni? Ẹ jọ, ẹ dáhùn náà. Ẹ̀yin èèyàn, ẹ dáhùn náà. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ẹ, mo rí pé irun ẹ kún báyìí ni. Ẹ jọ, eléyìí tó ẹ̀ẹ́dẹ̀ dáhùn, máa stop o. That is a fact, really. Ẹ jọ, ṣ'Olú Alọ́ ó ní kí nìdí ètò Olú Alọ́ òfin yarun? Ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀ náà. Òó, ṣé kí n máa lọlé? Ṣé ká máa lọlé? Ṣé lè ta sọ yìí ti tó? He doesn't come here kẹ. Yes o. Wọ́n ní iṣẹ́ ìmọ̀ díẹ̀ tó Olú Alọ́ òfin yarun ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dáhùn náà. Ẹ̀yin fọ́lọ́wà Olú Alọ́, ẹ mọ̀, ẹ gbọ́ díẹ̀ sí i.
Pé ṣe bóun lòun ṣe báwọn jọ rìnrìn yẹn ni. Ẹ máa gbọ́ wíríwíri. Gbogbo ilé ìtẹ́ sọ yẹn.
Ọmọbìnrin yẹn ti wá kú báyìí, tóun ló gbẹ kú ni àbí?
Ó àwọn tó Olúwa tó bímọ fún Olúwa lọ́pọ̀. Ẹ má tí jẹ́, ẹ má tí gbọ́ lẹ́nu mi.
Wọ́n ní àwọn tó bímọ fún Olú Alọ́ pọ̀. Stop calling me jọ. Wọ́n ní àwọn tó bímọ sólú fún Olú Alọ́ náà pọ̀ o. Wọ́n ya bíà olo ọ̀nà ṣe kí ni o. Wọ́n láwọn tó bí èèyàn kan ní, "Yes, I thought it was Dada." Èmi ò sí ń bẹ̀ o. Wọ́n láwọn tó bímọ f'Olú Alọ́ ṣẹ́rí níwájú Ọlọ́run àtèèyàn. Nígbà tí mo bẹ̀rẹ̀ ìwádìí mi, hey! Mo wò pé ṣé àwọn obìnrin Nàìjíríà yóò ti ya wèrè báyìí? Mo ní ṣé àwọn obìnrin kan ní Nàìjíríà ò ti ya wèrè ni? Ẹ gbọ́ pé the first one nígbẹ́ kú, second one ń gbẹ lọ́wọ́lọ́wọ́, ó sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ṣé mo yẹ àwọn tó fẹ́ gbórí wọlé? Ah, ó di báńgà gidi. Ẹ bá mo yẹ àwọn tó fẹ́ gbé orí wọlé. Ẹ̀yẹ ọmọ Nàìjíríà, mo ní ah, mo ní àwọn kan wọ́n ti forí wọn gbá pààrọ̀. I notice that he doesn't cut his hair. This lady Deola that sing died. Tẹ bá mọyì èèyàn tí mi gbọ́dọ̀ sọ̀rọ̀, mo ì máa sọ díẹ̀ inú ẹ̀ o. Mo ì máa sọ nígbà tí èmi náà rí tí mo dé, mo rí àwọn ọmọ ní Olúalọ́ kàyà báńgà. So wọ́n láwọn tó bímọ fún pọ̀. Kí ló dé? Àwọn kan tó láwọn máa ó láwọn orúkọ kan tí mo bá bẹ̀rẹ̀ sí dáńsì, ìgboro máa dàrú. Àwọn obìnrin tó ń kọrin. Ah. Ọ̀rọ̀ pọ̀ o. Ó dẹ̀ ní àwọn set of women kan tó ń dá owó wọn làwọn ọ̀rọ̀ pọ̀.
Okay, there is somebody called Adeola that refused to use his name to sing. Agbára tó ń lò, lórúkọ tó ń lò ó, lẹ́yìn bá ti kọjá ṣẹ́yí àwọn tó ń pọ Ọlọ́run Olúkọ̀yà, Ọlọ́run Adébóyè, Ọlọ́run MFM, Ọlọ́run Oyèdèpò, Ọlọ́run Olúalọ́, sàká ni gbogbo ẹ̀, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run Elédùmarè, tó bá ti kọjá Ọlọ́run Elédùmarè, ẹ gbà pé ènìyàn, agbára tó ń sìn gangan, agbára táwọn pásítọ̀ yẹn sìn gangan lẹ́ ń worship. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí gbàdúrà lórúkọ Ọlọ́run MFM, ààyè yín ti ta, kò sí nǹkan kan bẹ̀. Tẹ́ bá ti ń gbàdúrà ní orúkọ wọn yẹn, agbára yẹn, agbára tó lọ gbà yẹn, òun lẹ̀ ń bọ, kì í ṣe Ọlọ́run alààyè. Ìdí ẹ̀ nìyẹn tẹ́ rí pé most of these people, àdúrà wọn ò gbà, tí wọn nìkan ló ń gbà. Ẹ má má dá àwọn yẹn lóhùn, Táíwò Ọlágúnjú, ẹ má má jẹ́ lọ sórí àwọn yẹn, sórí wọn ó wà lẹ́ o. Agbára burúkú tó lọ gbà náà ń lò. Tó bá ti the God of my father, ah, ẹ máa kà ń lẹ̀. Ṣe rí Ọlọ́run Elédùmarè gógó, ó wà, ó ń ṣiṣẹ́, kò dẹ̀ tí ì kúrò nídìí àrò ẹ̀, is real. Bó ṣe lọ́rọ̀ rádaràdà tí gbogbo wọn lọ ń pè tó lọ́lọ́run òfò tó ń sìn yìí, irọ́ ni gbogbo agbára tó lọ gbà ní agbára ẹ̀mí òkùnkùn ni.
Gbogbo ohun tá ẹ̀ ń sọ wọ̀nyẹn, òótọ́ ni. Ènìyàn mí ẹ̀rù ń bà torí wọ́n fi ayákìlá dẹ́rù bà wọ́n.
Ẹ ti gbọ́.
Nígbà tọ́rọ̀ bá tójú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa voice out ẹ̀kọ́ lẹ̀ o. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tolúkọ̀yà bọ́, àwọn pásítọ̀ tó wà bẹ́ẹ̀ nígbà tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́dún yẹn lọ́hùn, ọdún yẹn ti pẹ́ báyìí náà o, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn pè mí pé máa gbọ́ nǹkan tí àǹtí tó.
He said he's going to curse the lady Adeola because she said she can't pray with his name. Where is that Adeola now? So ó fẹ́ kí Adeola yẹn máa gbàdúrà lórúkọ Ọlọ́run Olúalọ́. Ọládélé Ọbásan. Ẹjọ́, ta ló ń jẹ́ Adéọlá yìí? Wàhálà wà o. She's what? Ah, ẹ wá, ṣókú ni. I think she's late. Ah. TikTok, what are you saying? Oh, she's late. Kí ló pa? Oh, recently ló kú. Ronke, that is correct. Yes, she's ah. Ah. Àwọn people ti báyé jẹ́ o. This is deep o. She was a singer in Akure. She is dead. Oh, Rotimi has her voice note. Ah. Because Maureen, I will go and check his page. I will go and check Rotimi's page after this show. It's almost 2 years now. Ẹ wá ní wọn ò ṣoògùn. Ẹ wá ní wọn ń ṣe babaláwo original. Oh. She accused Bisi Aluko and her husband and Olualo. Ṣé ní voice note ibi náà ti accuse Bisi Aluko? Okay. Sister Shade, how are you? I will go and check. Ẹni tó bá dẹ̀ ní, ẹni tó bá ní Kókò ó bá mi mú, because nǹkan tó pọ̀ lọ́dọ̀ Rótìmí pọ̀. Ẹ kọ̀ ra bá mi that particular show pé mo show yẹn, show tó ṣe ti pọ̀. Ẹ lè bá mi kẹ́kọ̀ọ́ send ẹ̀ sí mi. Ẹni tó bá máa nọ́mbà mi, kókò send link yẹn sí mi, màá lọ wò ń bẹ̀. Is it her voice note or somebody that know about the story's voice note? Ẹ jọ̀ọ́, ẹ là mí lóye, kí ẹ má bínú o, kí n tó lọ bẹ̀rẹ̀ sí wa. Bísí Àlùkò, ṣé Bísí olórin? Ṣé kìí ṣe Bísí olórin ni tó wà lákùrẹ́ tọkọ ẹ̀ sanra? Bísí Aláwìyé, ẹ̀hẹ́n, Bísí Aláwìyé nìyẹn tọkọ ẹ̀ wà lákùrẹ́. Ooo, ọ̀run ti fẹ́ tú wọn o. So Bísí Àlùkò also wanted to be having affair with her. Please contact me for the voice note. I will. Màá padà wá treat ẹ̀. Ọ̀dà tó ti Bísí tẹ dárúkọ yẹn, ẹni pé mo gbé fídíò Bísí ọ̀hún náà nígbà tó sùn lẹ̀, ẹni pé mo post fídíò ẹ̀kọ́ báyìí tí mo sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo need voice note yẹn. Ẹ jẹ́ àwa sọ̀rọ̀ Bísí ọ̀hún. Her own real voice note. So ẹ wá ní wọn ò ṣoògùn, ẹ wá ní kì í ṣe ìránṣẹ́ èṣù ni wọ́n. Ah, they frustrated the lady. With Mama Bọ́lá kákọ́ọ̀sì ni initiation tó ń ṣe nínú ibi tó ti lọ ṣe, òun ló wá ṣe manifestation lójú ayé nígbà tí Bísí Aláwìyé sùlẹ̀ tó ń fi nǹkan kan gbà lórí yẹn. Ẹ notice ni mo post video yẹn lẹ́nujọ́ mẹ́ta yìí. There is one video mo post lẹ́nujọ́ mẹ́ta yìí, mo ní kí ni ìtumọ̀ ẹ̀, but a lot of people did not understand. Àwọn people yìí, wọ́n ti ba ẹ wá ní wọn ò ṣoògùn. Ṣé ti rí wọn pé wọn ẹ ti rí wọn? Ṣé wọn ò ṣoògùn? Ẹ jọ̀ọ́, mo need the voice note yẹn because ó make I saw the video, thank you. So ẹni tó bá wo fídíò yẹn, tẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sì, ó yẹ kó yé yín. When I saw that video, mo kàn gbé báyìí, mo ní, bàbá ńlá initiation lélẹ́yìí." Nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. Oh my God, ẹ dẹ̀ jẹ́ kó rẹ̀, ẹ dẹ̀ jẹ́ kó. Ọlágúnjú sẹ Adéọlá was crying for help that nothing should happen to her. Ẹ ah, hey! So ẹ wá ní wọn ò sí nínú ẹgbẹ́, ẹ̀ẹ́dẹ̀ fúnra ẹ̀yìn bíbù yìí. Ah. Ah, ah, oh. Ẹ̀yin tẹ́lẹ̀ yìí tẹ̀sí ń lọ ṣọ́ọ̀ṣì wọn, Ọlọ́run á kó yín yọ o. Nǹkan kì í síbẹ̀ o. So torí pé kò gbàdúrà ní orúkọ Ọlọ́run Olúwa lọ ṣiṣẹ́ kọ̀rẹ́ òòlè, tó bá ti gbàdúrà lórúkọ Ọlọ́run Olúwa lọ, ó ń gbàdúrà lórí orúkọ òrìṣà, orúkọ agbára tó ń lọ gbà. It's not even Olúwa lọ àti bàbá Adébóyè àti Oyèdépò àti Olúkà. Don't pray in the name of their God. O mọ agbára tó ń lọ gbà, ṣe mọ agbára tó ń lọ gbà ní ẹ mọ ibi tó ti rìn dé ni. Pray in the name of God Almighty. Ọlọ́run ẹyọ kan ló wà. Ah. Yẹ rí gbogbo nǹkan tá ẹ rí yẹn. Ẹ wọ́ wọn, wọ́n máa ṣàjẹ́ sí kóòtù. Ẹ jẹ́ káwọn èèyàn dìde sí náà. Ṣé àwọn ìránṣẹ́ èṣù wọ̀nyí lẹ pè ní wòlíì ni? Ó dà pé mo ní voice note kan. Ṣé láwọn tẹ dárúkọ yìí, mo ní àwọn voice note kan, ó dà pé màá play ẹ̀. Ah. Oh God. Ah! Ẹ̀jẹ̀ ń ṣe ìkà wọ̀nyí. Ọlọ́run Olúwa, ẹ fi àwọn people yìí ṣẹ̀sín.
Kai, torí pé kò gbàdúrà ló jẹ́ ìmá ti sọ̀rọ̀. Mo àní bí mo ṣe rí fídíò yẹn báyìí, mo ní ah, mo ní èèyàn, mo ní it's only the wise that can understand nǹkan tó ń go on níbí báyìí o. O ní láti ní ojú ẹ̀mí kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Mo ní káì, mo ní àwọn people yìí, wọ́n tún gbé, wọ́n gbé dáadáa tó ṣe nínú ibi tí wọ́n ti ṣe, wọ́n tún gbé wá sí orí online. Kábà, kí ló dé tẹ́ fi yàkà báyìí? These people are wicked o. Tó bá wù yín kẹ́ sì máa kẹrò pé kò sóògùn, kẹrò pé kò sí awọ́rò, kẹrò pé kò ń ṣe awímáyẹ̀wò, ẹ mọ̀ pé wọ́n control wọn ni.
Tó ń pè ní mọ̀rí yìí wé o. Bàbá, ṣe ti gbọ́ nǹkan tí wàá mọ obìnrin ṣé mọ̀ o? Bàbá tí mò ń tú àṣírí orí ẹ̀ tó wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa voice out ẹ̀kan lẹ̀ o. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tolúkọ̀yà bọ́, àwọn pásítọ̀ tó wà bẹ́ẹ̀ nígbà tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́dún yẹn lọ́hùn, ọdún yẹn ti pẹ́ báyìí náà o, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, tí mò ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn pè mí pé máa gbọ́ nǹkan tí àǹtí tó ń pè ní mọ̀rí yìí wé o. Bàbá, ṣe ti gbọ́ nǹkan tí wàá mọ obìnrin ṣé mo pẹ́ ti sọ̀rọ̀ ẹ lórí òkè tó àjìnà rí, mú kan rẹ́rìn ni.
Ah, Ọlọ́run, ṣé àwọn eléyìí ni ìránṣẹ́ Ọlọ́run? So èèyàn ti kú.
Àṣírí Olúkọ̀yà ò tí tó, àṣírí ẹ̀ sì máa tú gan. Iṣẹ́ rí ẹ̀sìn lélẹ̀, ṣọ́ọ̀ṣì yẹn sì máa di koríko.
Lágbára Ọlọ́run.
Ẹ̀kọ́ lẹ̀.
Kò sí rọ́ńbẹ̀.
Ní ọmọ yẹn.
Ìgbẹ̀yìn àwọ̀sì ju Jésù òyìnbó lọ.
Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀, èmi ò kàn fẹ́ kọ́ máa dààmú ọmọkùnrin yẹn ni. Ó ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu mi, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Suleiman tẹ́yìn ń dárúkọ, èmi ti tú àṣírí gbogbo wọn sẹ́yìn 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 sẹ́yìn. Mo ti tú àṣírí láti 2002, 2001, 2003.
Kí làwọn pípé fẹ́ gain? Kí wọ́n fẹ́ gain nínú pé kakọ̀ di?
Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa lèmi. Mo ti ń ṣiṣẹ́ Olúwa látọmọ ọdún 3 ní CAC Gbóròkò Ọ̀wọ̀, l'Ondo State. Ìyà ni mo jẹ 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 jẹ.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí tí Adéọlá tẹ̀ ẹ sọ yìí? Ah, check Rotimi May 7. Ah, ẹni tó bá ní voice note yẹn ò dẹ̀ jẹ́ ká gbọ́. Ṣé voice note yẹn gùn ni? Ṣé voice note tá à ń sọ yìí, how long it is? Kí bọ̀bọ̀ yìí fi mí lọ́rùn lẹ̀ kó yé da kínní mi. Sórí ìwọ tó bá wà níbí tó sì ń tanra ẹ, tó bìlífù pé oh, Sister Níkẹ́, ẹ má bínú, ẹ lọ wò lórí kínní, ẹ wò lórí TikTok. Ẹ jọ, ẹni tó bá ní nọ́mbà mi, kó send ẹ sí nọ́mbà mi tó end with 64. Her husband confirm it with Rotimi. Ah, ọ̀dájú làwọn people yìí o. Ìwọ tó bá rò pé wọn ò ṣoògùn, mo rí àwọn ṣẹ́rí. Anyway, àwọn tó sọ̀rọ̀, ẹni tó bá ti ń wò mí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan kan o. Ẹni tó kọ́kọ́ jáde, tó ń bá tó ń bú Prophet Adébáyọ̀, wọ́n ní confam ni, èmi ò ní pè ní bàbá. Mo mọ nǹkan tó ṣe nígbà Yorùbá Nation. Ó bọ́ síta, òpònú ara ẹ̀, ó bọ́ síta, ó ní nǹkan kan máa ṣe mí, kò sí nǹkan tó ṣe mí báyìí, mo wà bí ìbọn. Mo dá lóhùn, mo sọ̀rọ̀ sí nígbà Yorùbá Nation. Ẹni tẹ́ ẹ̀ sọ yìí, confam tó sọ̀rọ̀ yẹn, wòlíì fake. Tẹ́ bá ń gbọ́ sàká sàká màjè ṣẹ́yí, Bá jẹ́ pé ó ní èèyàn kan ó sì gbóòlà, ó ò ṣe gbé, ó ní Prophet Adébáyọ̀. Okay, èèyàn kan ti ní is not her husband, it was her sister that called on Rotimi show. Ṣe ti rí? Ṣe rí? Mo fẹ́, mi ò support anybody o. Kò dé jọ èmi lójú. Èmi ó ti pẹ́ tẹ̀mí ti mọ̀ pọ́n ṣe oògùn. Ẹni tí kò jọ èmi lójú, ẹni tó pẹ̀lú ẹ̀ confam Sàká kò kì í ṣe wòlíì, ebi léńdé ni, àfẹ́káṣà jẹun ni àwọn confam yẹn ń ṣe. So tẹ bá fẹ́ kí n lọ máa gbé kí ló gbé fídíò ẹ̀ wá, ó halẹ̀, ó ní nǹkan kan, ó ní máa kúngbà Yorùbá Nation. Mo dẹ̀ sọ fún pé kò ní dáa fún tìrantìran. Mo tún fi ránṣẹ́ sí ká kúlù fún tìrantìran. Fake. Tẹ bá ń gbọ́ sàkámàjẹ, tó bá jẹ́ pé èèyàn míì ló jáde ló ń sọ̀rọ̀, màá believe ẹ̀, but confam confam kò ń ṣe wòlíì. Even gan, iṣẹ́ ìránṣẹ́ gan ò gbé. Iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe ní fake náà kò gbé. Ó gbérun sórí bíi ti wèrè. I'm talking about ẹni tó bá mọ story ìgbà Yorùbá Nation. Ẹjọ́, ta ló mọ story ìgbà Yorùbá Nation? Mi ò support anybody. Mi ò support anybody, but nǹkan tí prophet, yes, ṣe rántí Sister Tokunbo? Ẹ rántí ìgbà tó jáde fún mi nígbà tí Sunday Igboho, tí mo tẹ̀ sí lójú, mo sọ pé fake ni ẹ, ò kì í ṣe wòlíì. Ṣe rántí? Thank you. So confam tó wá sọ̀rọ̀ yẹn, kó lọ gbé èèyàn míì dìde, èèyàn tó bá ní pedigree, kó wá kanta nǹkan tí Prophet Adébáyọ̀ sọ. John Olú, thank you. Àwọn èèyàn sọ pé àwọn remember. So confam, tẹ bá ń gbọ́ sàkámàjẹ, mo mi ò gbogbo ẹnu ni mo fi ń sọ yìí, fake ni, kò ń ṣe wòlíì. Wòlíì, wòlíì olóòórùn, iṣẹ́ ìránṣẹ́ gan ò gbé. So ẹni ṣe rí, ó ní ẹ bóyá òun àti Prophet Adébáyọ̀ ní issue, òun nìkan ló yìí jáde, àbí èèyàn mi ti tún jáde, another pastor tó gbé wá, another pastor tó ń gbé wá tí mo rí, ó down professionally, kò sọ̀rọ̀, kò ní. Oníṣòwò ni wọ́n. Mo ti sọ fún gbogbo èèyàn pé àwọn people yìí, wọ́n ń ṣòwò ni o. But tó bá jẹ́ confam lẹ fẹ́ gba ọ̀fọ̀ ẹnu ẹ̀ tó pera ẹ̀ ní, èmi ò lè pè ní bàbá confam, kì í ṣe wòlíì, fake ni, sàkámàjẹ ni. Àwọn tá à ń pè ní sàká, confam sàká, ìkan náà ni gbogbo wọn, the same WhatsApp lọ́jọ́ wà. Ṣe rí pé èmi ò ń gbéyàn wá kí wàá máa pọ̀ pé léyìí jẹ́ léyìí, because mo mọ̀ pé wọ́n ń ṣe òwò ni. Mo ti sọ fún gbogbo èèyàn pé àwọn people yìí ń ṣe òwò ni. Bó ṣe ọ̀pẹ́ tẹ bá ń ṣe òwò, ẹ máa help ara yín, bóyá wàá increase marketing yẹn, bóyá wàá wá bí iṣẹ́ ẹ ṣe máa gbòòrò. Nǹkan tó ń ṣe nìyẹn o. Òní ojú wọn máa lọ ọ̀dọ̀ babaláwo náà, lọ sọ́dọ̀ oníṣègùn. So ó ní èèyàn kan pé wọ́n fi gbòólà, àwọn èèyàn play ẹ̀ kiri. Mo dẹ̀ ní ẹ gbé jáde náà, ẹ jẹ́ kí ẹ gbé jáde. I am not surprised. Mo sọ fún yín níbí báyìí, ẹ mọ bàbá ṣó ẹ, èmi ò wà surprise tó bá ní Olúwa ló ń ṣe oògùn. Màá dẹ̀ sọ díẹ̀ fún yín. Èmi ò wà surprise o. Ẹ mú bàbá ẹlẹ́bù ìbọn, ẹ jọ̀ọ́, ta ló mọ bàbá yìí, oníṣègùn bàbá ẹlẹ́bù ìbọn? Ta ló ń rántí wọn?
Babaláwo ni bàbá yẹn, kò fi bò, confam. Ẹjọ́, ta ló mọ bàbá yẹn? Ta ló mọ bàbá Ẹlẹ́bùìbọn náà? I want us to, mo fẹ́, I'm going somewhere. Mo ti rí yes, Àràbà Àgbáyé, yes o. Òun ni bàbá Yétúndé nínú ministry Olúalọ́. Báyìí ni Yétúndé ní second, bí almost second in command. Yẹmí Ẹlẹ́bùìbọn, God bless you. Yes. Ah, àwọn èèyàn, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú làákàyè. Ṣe rí EU coordinator Ngbàgà Banga. Banga, ẹni tó ẹlẹ́yìn tẹ̀ tí ìmọ̀ bó ṣe ń lọ, tó bá bí mi inú gbogbo wọn tó ṣẹlẹ̀ nínú ṣe bí VDM ṣe gbé WhatsApp group wọn yẹn jáde yẹn, màá play yálà, màá gbé so many things jáde nínú partner group, ó wà lọ́wọ́ mi. Yes, kí lorúkọ ọmọ ẹ̀? EU coordinator. Ṣe rí ẹni tó bá ń ẹni tó bá sọ ọpọlọ ẹ̀, ẹni tó bá sọ ọpọlọ ẹ̀ nù nínú yín tí ò he. Yes. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ah, ṣe rí, tí n bá fẹ́ tẹ̀lé babaláwo, ẹ jẹ́ n tẹ̀lé babaláwo, confam ni. Bọ̀ àwọn eléyìí tó ń fi agbára òkùnkùn tó fi ń control yìí. Ìyàwó Olúalọ́, bí a ṣe ń sọ, yóò ń sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ẹ mọ bí wọ́n ṣe ń bẹ̀rù Olúalọ́ ni. Ah, ta ló ti lọ sí kánsẹ́ẹ̀lì Olúalọ́ níbí yìí rí? Wọ́n bẹ̀rù Olúalọ́ ju Ọlọ́run. Àwọn tó ń jọ ṣọ́ọ̀ṣì, wọ́n bẹ̀rù ẹ̀jọ́ Ọlọ́run alààyè lọ. Ẹ ta ló ti lọ kánsẹ́ẹ̀lì Olúalọ́ rí nínú ẹ̀yin tẹ̀ ń wò mí yìí? Èèyàn kan ní I went. Ẹ jọ̀ọ́, báwo ni tí wọ́n bá ń bọ̀, wọ́n máa ní bàbá ń bọ̀. Mo ní bàbá òfò o. Tí wọ́n tó bá bọ̀ báyìí, gbogbo wọn máa forí lọ ara wọn pé bàbá ń bọ̀. Ṣé rọ́ ni? Táwọn Ọlágúnjú EU coordinator ẹ̀ nílò tọ́ ni, kì í ṣe kò ń ṣe gókọ̀mù. Thank you. Wọ́n ní a woman said they can't look straight into his eye. Òtítọ́ ni sẹ́ẹ̀. Wọ́n máa ma forí gbára, wọ́n máa ma bẹ̀rù ẹ̀, wọ́n máa ma sá kiri. Ó ti ṣe ẹ̀rù burúkú sí ara ẹ̀. Mo ní ń bo. Ta ló máa bẹ̀rù? Ta ló máa bẹ̀rù rádaràda? Ọjọ́ tí èèyàn bá rí ibi ni bí ń wọlẹ̀. Èèyàn kan sẹ̀, my aunty said the same thing. Wọ́n ṣe yí, wọ́n ní tó bá ń bọ̀, gbogbo wọn máa sá kiri, wọ́n máa sá lura wọn lórí pé a fẹ́ gbàdúrà lórí kánsẹ́lì lásán. Kí ló dé? They fear God in him. Ṣé rí, bó jẹ́ ìyàwó ló ní, bó jẹ́ ọkọ ló ní, bó jẹ́ ìyá, tí ìbẹ̀rù bá ti pọ̀ jù, irọ́ ló bá dé. All the counselor will kneel down to talk to him. Ṣọlọ́run ni. So kí ni ìyàtọ̀ wọn àti Olúborí? Olúborí tó jẹ́ pé tó bá ti ń bọ̀, àti ìyá àgbàlagbà tó ní ewu lórí, gbogbo wọn máa wólẹ̀ lórí eékún wọn ni, on top of wetin.
Ṣọ́lọ́run ni? It's because ẹ mọ̀rú Ọlọ́run tẹ̀ ń sìn. Àwọn náà kọ́ làṣírí wọn tún náà ṣoògùn yìí. Àbí òkọ́ lẹ gbọ́ yìí? Wọ́n ní kò fi kánsẹ́lì ṣeré, ibẹ̀ ló ti ń pawó ẹ̀. Àwọn máa gbé lamba oríṣiríṣi lé wọn lọ́wọ́. Mi ò ráyè, mi ò fẹ́, mi ò ráyè. Tó yẹ kó mo ráyè láyè ìgbà tí mo lè ráyè, máa jókòó ni, màá máa gbé jáde ní kankan, á máa gbé lamba oríṣiríṣi lé wọn lọ́wọ́. Olúborí, tí Olúborí bá ń bọ̀, even in the UK, but ó change ẹ̀ because wọ́n mọ̀ pé òun á dèrò ẹ̀wọ̀n nígbà tá a wọ ní ìgbà yẹn, a wọ bí a ṣe ń wọ yìí, ó change ẹ̀ o. Ah. Èèyàn kan sọ̀rọ̀ kan bí ó ní, "I saw video where people were falling down in the rain because they want to see him for counseling." Kò ń ṣe Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, agbára tó wà lọ́wọ́ yín, ẹ̀mí mímọ́ tó wà lára yín kò pọ̀ ju tàwọn tẹ̀ ń sá tẹ̀lé yìí. Agbára òkùnkùn ní some of them. Ebí òun náà ní agbára òkùnkùn ló ń lò yìí. Olúborí Saka fake, ó sì wà lórí TikTok, yóò ń gbá wọn. She's back in business, but àwọn èèyàn ò lè gbọ́. Olúborí ó ṣe títí ó ta itọ́ ẹnu ẹ̀ ní £1,000. Itọ́ ẹnu ẹ̀ ó tà ní what? Oh God. Bọ́ nǹkan tí èmi fẹ́ fàyọ fún yín, Olúborí nígbà yẹn, mo tún tún sọ ọ́ sọ ni mò ń sọ yìí, tí èèyàn tó bá fẹ́ dí pẹ̀lú èèyàn, á lọ ra aboyún ẹran, á gbé sí orí òkè ẹ̀. Tó bá jẹ́ wọn á máa fìyà jẹ ẹran yẹn. Tó bá ti ń na ẹran yẹn, ẹni tó lóyún ara máa ní bọ̀. Kí ló gbẹ̀yìn ẹ̀? Kí ló gbẹ̀yìn ìgbà tí kí nígbà tó rí ìgbà tó dorí tèmi, ayayayayayayaya, ó ní a wọ́n ní bó bá ní eléyìí àríkà. Mo ní èmi ò ní kú o, gbogbo èèyàn lè kú, èmi ò ní kú yèlé mi. Kí ló máa ṣẹlẹ̀ sí? Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀? Babaláwo ẹ̀, ẹni tó ń ṣiṣẹ́ burúkú yẹn fún nìbàdàn, mọ́tò wọ ẹ̀mọ́ kí mọ́tò pa èèyàn, aṣọ bí káṣọ èèyàn kọ́ mọ́tò, ó wá wọ mọ́lẹ̀, gbogbo ara ẹ̀ bá bó mọ́lẹ̀, ó kú dànù nígbà COVID ẹ̀ bá nígbà tí mò ń ṣe case ẹ̀. Ẹ rí, ẹ rántí Pásítọ̀ Fẹ́mi, ìyẹn tẹ agbádá ẹ̀ mọ́lẹ̀, ó tẹ ògo ẹ̀ mọ́lẹ̀. Mo ní ó tẹ ògo yín mọ́lẹ̀ lélẹ́yìí. Ṣé rí? No, ó ti padà. Olúborí ti padà sí bíbá, ó ti padà, ó ti ń gbá wọn lọ bí ilẹ̀. Ìjọ wo lélẹ́yìí? Ìjọ ìwọlé mo wà lórí TikTok, TikTok gbé mi débẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí wòran. Ó sì ń jẹ́ṣẹ́ òfò tó ń jẹ́ yẹn. Áńgẹ́lì ni, áńgẹ́lì tó la. Ẹ wo ọ̀rọ̀ ẹ̀kọ́ la fẹ́ sọ. Mo kàn fẹ́ kí ẹ̀yin èèyàn mọ̀ pé most of these pastors, agbára òkùnkùn náà fi ń control yín. Ṣèbí Tolú Alọ́ ní pásítọ̀ ẹgbẹ́ ẹ̀. Ẹ má tanra yín o. Nǹkan tó fi ń bú Pásítọ̀ Ṣẹ́gun ni pé ó tú àṣírí. Ìgboro rẹ̀ rí o. Ẹ lọ sí ìlú ibi tí ìyàwó ẹ̀ gbé, ẹ kàn lọ béèrè who is Olúalọ́. Ẹ lọ béèrè pé ta ni Olúalọ́. Máa fún àwọn èèyàn díẹ̀ ní. O adigunafọ Olúborí tò wọ́n ni, áńgẹ́lì ni. If I'm permitted, tí bá rí president Nàìjíríà sí ojú mi ní ọjọ́ kan ṣoṣo, mi ò ní béèrè nǹkan kan ní ọwọ́ ẹ̀ ní ilé ayé ìjú pé Regulate religion. Tó o bá lè ṣe, màá ṣe mí ìbẹ̀rù wọn spiritually. Agbára tó wà lọ́wọ́ mi gan ju tiwọn lọ, bìkan wọn kò sí nǹkan tí ìyá láyà wọn lè fi mí ṣe. Màá regulate religion. Òpònú kò ṣẹ̀mí. Ma what did the Pastor Olukoya did for you? Orí ẹ burú, kò ṣẹ̀mí. Ah, she went as far as saying TikTok, you should not give us more. Ẹnu ẹ ti fẹ̀ náà, big madam ni. Kó lọ bèèrè lọ́wọ́ ìyá láyà, kó lọ bèèrè lọ́wọ́ bàbá àti ìyá ẹ̀. Àní kò ń ṣojú lásán, ẹ̀yin ọmọ Nàìjíríà, kò máa ń ṣojú lásán. Ẹ fúnra ṣé mo pé àwa ti ń sọ tipẹ́tipẹ́ bọ̀, prophet bí ẹgbẹ́ ẹ mọ̀ pé prophet náà pera wọn. Prophet ní Prophet Ṣẹ́gun, ó ní ó dárúkọ ni kò fi bò ó. Lẹ́yìn ìgbà tó sọ fẹ́, tó pè mí, tó sọ fẹ́ mi, èmi ò tí ì sọ̀rọ̀, mi ò gbé jáde. Ṣé mo nǹkan tí Prophet Ṣẹ́gun ṣe? Ó wá fún ara ẹ̀ bọ́ sórí platform ẹ̀ fún ara ẹ̀, fún ara ẹ̀, ó tún sọ, ó dẹ̀ dárúkọ. So ká ní wọn pè mí jáde ni, ẹ ní gbọ́ voice note yìí bọ̀, torí pé wọ́n pè mí jáde. Eléyìí ní it was God that saved me from her. I was even calling her angel mi before year 2020. Áńgẹ́lì mi, mo kí ọ. Áńgẹ́lì tó ń dún àlè hábà. Ẹ jẹ́ àbára áńgẹ́lì tó ń commit adultery, áńgẹ́lì tó lókọ sílé tó ń gbálè, ah, áńgẹ́lì tó wà nílé ọkọ ọkọ ló lè bímọ fún ànádá ọkùnrin míì. Ẹ sọ jẹ́ ara yín o. Oh. If you carry truth, you will win. Mú ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ send request. Ṣe dá àwọn ẹ mọ̀ pé mi ò carry truth, òun ni ó jẹ́ kí n lose. Mo like bí mo ṣe lose ní court yẹn bọ́. Ẹ̀rí ẹ rí bí mo ṣe, ẹ rí báyẹn yín ṣe scatter ni. Èmi ni mo tún lu pa ẹ̀pá tó kú nínú ṣọ́ọ̀ṣì yín. Èmi ni mo sọ fún ọ kó gbé fárífárí, ó mú kó mú sniper kéèyàn kú sínú auditorium yín. Àní ẹ máa ròkú wọlé, ẹ máa ròkú jáde ní church ẹ tẹ́ fi church náà máa fi dahoro ni. Àdàbí ṣá, tó bá ti jẹ́ pé Ọlọ́run gangan lẹ̀ ń sìn bẹ́ẹ̀. Ẹ tún gbọ́, wọ́n lọ wá máa bá yí fọba lílé ni o. Tó bá jẹ́ pé Ọlọ́run tá à ń pè yìí lẹ̀ ń sìn nínú MFM, church á máa lọ sókè, á máa dín lábọ̀. Tó bá jẹ́ pé ìjọ tẹ́ ẹ fi ń ni àwọn èèyàn lára, ìjọ tí ẹ fi ń ba ayé èèyàn jẹ́, tẹ́ ẹ ba ògo ológo jẹ́, Ọlọ́run Elédùmarè á jẹ́ kí church náà di ahoro. Nǹkan tó ṣẹlẹ̀ fún Jésù Òyìnbó á ṣẹlẹ̀ sí yín láìpẹ́. Ẹ máa ta gbogbo ẹ̀ ní ṣèbó ra property Jésù Òyìnbó, àwọn tó máa ra tiẹ̀ ti wà lẹ́yìn ẹ̀, àwọn tó máa àwọn. Èmi ni mo tún bá, èmi ni mo ní káwọn Jímọ̀, èmi ni mo gbé wọn, mi mo gbé wọn lọ kóòtù. I cannot bring you up, bring you wọ́n ọmọ àlè ni máa bring up. Mo jẹ́ block ìyá ẹ̀ dànù, bring ìwọ olórí burúkú dànù. Mo dá ẹ padà sáàyè ẹ. Lọ sí orí péèjì Olúkọ̀yà kó lọ ṣe rádaràda, kò dẹ̀ ní dáa fún ẹ àti gbogbo ìrandíran ẹ. Kà á dáa fún ẹ lórí péèjì tèmi kí bring you up, kò ní dáa fún ẹ, òfò ló máa ṣe, ọmọ àlè ẹrú. Bó ṣe wà yẹn, wàá gbéyàwó ẹ̀ sí lọ́dún yìí, wàá gbé àwọn ọmọ ẹ̀ sí lọ́dún yìí, gbó ìyá ẹ̀ máa kú lọ́dún yìí. Tó bá ti jẹ́ pé mo mi ò bá ti parọ́ mọ́, tó bá ti jẹ́ pé nǹkan tí mo sọ nípa MFM nígbà yẹn mi ò parọ́ sórí ìwọ tó wọ́ tó pé ẹ confidence kọ kí nǹkan tó bá fi orúkọ ẹ jẹ́, wàá gbọ́mọ sí i.
Ìyàwó ẹ̀ á kú, ọmọ ẹ̀ á kú, ìyá ẹ̀ á kú, ìwọ náà á kú tẹ̀lé. Bẹ́ẹ̀ ṣe ń ru òkú wọlé ní MFM lẹ́ máa máa rù já ẹ̀ tí ì rí nǹkan kan. Ó dijọ́ tẹ bá bọ́ síta báyìí, tẹ bá túbá, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ máa kú tó ń bẹ̀ ni. Ẹ mọ̀ pé mo sọ fún yín lọ́sí pẹ́ ni mo ní ẹ mọ èèyàn tó ti kú, ẹ mọ iye díẹ̀ tẹ kọ̀ rọra ṣé díẹ̀ díẹ̀ tá a rí gbọ́ yìí, ẹ sì máa kú. Ah, ẹ ṣe é ròkú wọlé lẹ máa ròkú jáde. Àdàbí tó bá jẹ́ Ọlọ́run alàyè lẹ́ ń sìn bọ̀, tó bá ti jẹ́ ẹmú nǹkan mọ́, ó jẹ́ pọ̀ àwọn orí ọ̀tà yẹn wọ́n rin màálù mọ́ bẹ́ẹ̀, ẹ lè bọ́nú ẹ̀, ẹ lè bọ́nú ẹ̀. Anyway, ẹ kalẹ̀ náà. Mo ti fún yín ní ìdá tí gbérú ẹ̀ wá sórí platform kó lọ́ọ́ lo nǹkan míì wá máa jábọ́. Ṣé èmi ni mo ní kó máa pa wọ́n? Èmi ni mo ní kó máa pa wọ́n? Èmi ni ẹ bóyá èèyàn tó ti kú láàrin within one month. Eléyìí tá a rí gbọ́, èèyàn méjì ti kú, ó dẹ̀ kú sínú chọ́ọ̀chì ni. Èèyàn méjì ti kú, ó dẹ̀ kú sínú chọ́ọ̀chì ní ẹ̀dẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀yin kẹ̀ ẹ̀ẹ́sẹ̀ sí àgbáyé, mo sọ fún yín ni ẹni mo ẹ̀ tí ì rí nǹkan kan. Tó bá jẹ́ pé ẹ lágbára lóòótọ́, tó bá jẹ́ ẹ bẹ́ẹ̀ raise prayer point fún mi globally, èmi rèé, mo sì wá ń bí after many years. Mo lẹ́ẹ̀ máa ṣẹ̀sín àgbáyé, ṣẹ̀ṣẹ̀ sí àgbáyé ní ẹ̀dẹ̀ tí ì rí nǹkan kan. Ṣọ́ọ̀ṣì yẹn sì máa da horo sẹ́ẹ̀. MFM ó yìí máa dohun ìgbàgbé, àdàbí tó bá jẹ́ pé wọ́n sin lọ́hùn bẹ́ẹ̀ bọ̀, tó bá jẹ́ pé ó ti mú kọ́ mọ́ kan bẹ́ẹ̀, ṣọ́ọ̀ṣì yẹn máa di ahoro ní agbára Ọlọ́run, because mo mọ̀ pé Ọlọ́run gbọ́ àdúrà, ó ṣiṣẹ́, ó dẹ̀ wà lórí ìtẹ́. Mo dẹ̀ ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀, mo dẹ̀ rí ọwọ́ ẹ̀. Bí mi ò bóyá Yorùbá tẹ̀ mọ̀ pé Ọlọ́run, mo rí iṣẹ́ Ọlọ́run, mo rí ọwọ́ Ọlọ́run nínú ayé mi. Ẹ̀yin tó jẹ́ pé babaláwo oògùn lẹ fi ń lo àwọn èèyàn yìí, ẹ̀yin tẹ́ tó yẹ pé ẹ̀ ń tìka bọ̀dí, àwọn yẹn lè mẹ́bàá abẹ́ẹ̀gẹ́ lọ́wọ́ lọ́wọ́ bí jókòó sí náà. Báwọn church gidi bá tiẹ̀ ń sọ̀rọ̀, táwọn church gidi bá tiẹ̀ ń sọ̀rọ̀, màá wá MFM á sọ̀rọ̀. Kò sẹ́mi Ọlọ́run kankan ń bẹ̀. Mo sọ pé Ọlọ́run MFM òkú lẹ̀ ń sìn ní MFM, Ọlọ́run òkú, Ọlọ́run tó ti dòkú. Ẹ̀yin tẹ́ ìbò ìdí dẹ́bi wà ń tà náà tí yín confam ti dé. Àwọn pásítọ̀ yìí bọ́ síta, wọ́n sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, wọ́n lè máa ń pààyàn bẹ́ẹ̀ ni. Ṣé chọ́ọ̀chì yẹn ló máa sọ̀rọ̀ wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́? Àṣírí ti tó kù díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀, kó jẹ́ kí n máa lọ. Mo fẹ́ mi wàá mọ èèyàn yìí kó má lọ́jọ́ àwọn òyìnbó yẹn báyìí o.
Ibẹ̀ ni bóyá Olúbàdàn ni, bóyá olóyè kan nìbàdàn ni, ẹ lọ find out dáadáa.
Hello, ẹ kálẹ́ o.
Tí bá ṣe nǹkan àbàjẹ́ ní Redeem ní Nàìjíríà.
Èèyàn yìí mú tún nǹkan tó ń sọ náà.
Redeem pastor.
Ẹ jẹ́ ń gbé bọ́ọ̀lẹ̀.
Ọmọ nígbà tí mo dé abroad.
Tó bá ready, bíkọ́ èèyàn yìí ó lẹ́ pé Rótìmí ló ń wò. Àbí kìí ṣe òun Rótìmí mò ń gbọ́ lórí great yìí ni. Ẹ̀hẹ́n. Ẹ̀yin mélòó lẹ gbà pọ̀? Ta ló gbà, ta ló believe nǹkan tí pastor prophet Ṣẹ́gun sọ? Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gbà nínú eléyìí tẹ̀ ń ṣe yìí? Orí ẹ burú. Kí lèmi fẹ́ gbà? So kí ni ìwọ fẹ́ gbà nínú eléyìí tó wá síbi tó wá ṣòfò yìí? Kí ni ìwọ fẹ́ gbà? Èwo nílé fẹ́ gbà? Èwo ò ka Báìbù ẹ̀ dáadáa ni? Tó bá ka Báìbù ẹ̀ dáadáa, ó ní kó má sí lára àwọn tó máa support àwọn tó ń ṣe tó máa parọ́. Ẹ lọ ka Bíbélì yín dáadáa, because most of you, ẹ mọ̀ Bíbélì. Àwọn tó jọ̀gá yín gan tó rán yín níṣẹ́, wọn ò mọ Ọlọ́run. Ẹ wọ, ẹ jẹ́ kí n gbé bọ̀dá gbígbé yàn yìí bọ́ọ̀lẹ̀.
Àwọn oní corridor prayer ìsọnù. Àwọn tó ń ro yín ṣe, àwọn tó ń lo oògùn láti monitor yín, tó ń control yín. Kí lèmi fẹ́ gbà? Lọ sọ fún pásítọ̀ ẹ, kí ló fẹ́ gbà? Kí ló fẹ́ gbà tó fi ń ba ayé aláyé jẹ́? So bọ́lá òun ṣe rán nìyẹn. Àwọn Fẹ́mi Jímọ̀, Ọlọ́run ṣe rán nìyẹn. Ẹ̀bẹ́ ẹ̀gbọ́ pé àwọn pásítọ̀ ẹ̀yìn lọ lé babaláwo ni. Ẹ̀bẹ́ ẹ̀gbọ́ pé bó ṣe ń lo. Hello, madam. Good.
Samorin.
My sister, how are you?
Ẹ kú iṣẹ́. Ẹni tí ẹ mute yẹn, ó dà pé wọ́n fẹ́ play ẹ Rotimi kí nǹkan tẹ request fún voice note.
Ẹ má bínú o, èèyàn yìí, má bínú o, ẹ má bínú, ẹ má bínú. Ah, ok, ah, ẹ má bínú, ẹ má bínú. Ah, báwo ṣe máa hàn?
All right, so àwa wà bí iṣẹ́ o, mo wà ń break.
Ẹ ṣé, ìyá mi.
Okay, later, bye.
Ah, mi ò mọ̀. Ẹ ló ma sa o, ẹ má bínú. Ọlọ́run dẹ̀ ní mi sì gbé wọn kúrò. Microphone. Kò tiẹ̀ wá ọ̀kọ́ sí mi pé mo dẹ̀ ń gbọ́ o, mo tiẹ̀ rí lè fẹ́ gbọ́. Ah ah ah, ok. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ jẹ́ n disconnect yín kẹ́ wá padà wọlé. Hello sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n lọ wọ orúkọ yẹn. Ẹ bá mi resend request yẹn.
Ah, ẹ kalẹ́ o, àǹtí Maureen.
Ẹ kalẹ́ sà.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín sà.
Ojú ò ní tì yín o.
Àmín sà.
Wá, èmi ti wà tipẹ́ pẹ̀lú yín for years, but mo kì í try láti sọ̀rọ̀. But mo gbọ́ program kan lálẹ́ tí woman kan ṣe tí wọ́n ń sọ̀rọ̀ nípa Prophet Adébáyọ̀ yẹn ló confirm nǹkan tí Olúwa ló ń ṣe. Ṣé lọ́wọ́n èèyàn wa máa ń ṣe mistake kan tó jẹ́ yẹ ká try láti correct? Tí a bá fẹ́ kí ìlú wa lọ síwájú, ẹ jẹ́ ká learn láti máa sọ òótọ́. Wọ́n ní òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Ìlú tó bá ti wà tí ò bá ti sí òdodo, kò lè ever crown, kò lè ever ṣe dáadáa láéláé. A máa wíru, àwọn èèyàn á máa wíru. Wọ́n ń compare Olúalọ́ pẹ̀lú politicians nínú program yẹn. Wọ́n ń compare Olúalọ́ pẹ̀lú
Àní wọ́n ní kí wọ́n ní kí n lọ máa sọ̀rọ̀ pa politician.
How can you compare a spiritual post with an ordinary post? Ẹni tó gbé iṣẹ́ Ọlọ́run dání, gbogbo ayé ló ń bá sọ̀rọ̀, àwọn èèyàn ń gbé ìṣòro wá bá. Tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ á correct ẹ̀ pé nǹkan tó ṣe yìí kò dáa, kó jẹ́ correct ara ẹ̀. Kò ń ṣe pé kí ẹni yẹn máa ṣe nǹkan kẹ́ wá máa fọwọ́ pa lórí nítorí ó jẹ́ daddy wa, ó jẹ́ general overseer wa, ó jẹ́ gbá kan. Kò lè help wa, à ń ṣera wa ni, à ń tanra wa ni. Èmi ò support èèyàn kan pé bóyá ń sòótọ́, bóyá Ọlọ́run fi hàn àbọ̀ Ọlọ́run ò fi hàn. But the man came with a bold mind. Òjíṣẹ́ Ọlọ́run, ẹni tọ́lọ́run ránṣẹ́, ó sọ̀rọ̀ with confidence. Ó tún sọ pé tọ́ba máa wá mú nǹkan wá mú un.
Ah, ó ti tó.
Iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán òun, nǹkan tó pè lójíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní kó fi orí ẹ̀ sí, kó fi ṣe àbí kó fọgbọ́n ẹ̀ sí ṣe. Sọ nǹkan báyìí ni mo rán ẹ, nǹkan yẹn jẹ́ ní kó sọ.
Ẹ mọ nǹkan tí èmi tiẹ̀ ń sọ fáwọn èèyàn ni pé ẹ gbogbo wa la gbọ́ sétí ńgbà tí ìyá ìyàwó Olúalọ́ sọ pé àkọ́gbé ìyàwó ẹ̀gbẹ́ kú ni. Sẹ́kọ̀ eléyìí tó jẹ́ ìyàwó tó jẹ́ ọmọ màmá yẹn gogogogogogogogo, ó ń sá àsálà fẹ́mi ẹ̀ pé ọkọ òun ó gbé tambori, ẹmọ tambori, ó lù káàkiri ìlú yẹn ni pé fake lọkọ òun, owó ẹ̀jẹ̀ náà ná, pé òun ò fẹ́ náwó ẹ̀jẹ̀. Ó fi ẹ jẹ́ kí Olúalọ́ bọ́ síta kó sọ nǹkan tó mú ìyàwó ẹ̀, ilé tó rà sí France tí ìyàwó ẹ̀ fi sá kúrò nínú ilé yẹn, tó fi mọ́tò àtìlélẹ̀ tó gbé bẹ́ẹ̀, kó wá sọ fún gbogbo àgbáyé.
Sister Maureen, èmi ò
Àwọn aláìní tìjú wọ̀nyí, ṣé èmi ìyàwó ẹ̀ nìyẹn náà, kì í ṣàwà.
Mo mọ Olúwa lọ́rí, mo mọ problem tó ní pẹ̀lú family ẹ̀.
But the position is holding, òun ní nǹkan tèmi wà after. Tí o bá hold position yẹn, nobody will hold him responsible for anything because kò jẹ́ anybody ní any complaint. But position tó ń hold, òun ló ń jẹ́ kọ́wọ́n èèyàn máa demand irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, because wọ́n ò fẹ́ kó tún inflect àwọn members tó ń tẹ̀lé.
Ah.
Èmi ò rí nǹkan tó bad.
Ẹ lọ wo orí program ẹ bí àwọn wọ́n rò pé ó ń tanra wọn. Àdákẹ́dájọ́ ṣé bọ́ Wọ́n fi pé àwọn èèyàn ń tẹ̀lé àwọn, ó fún wọn ní over confidence.
Post. But that post tó ń hold yẹn, o ní láti response irú nǹkan báyìí. It's getting to 4 months nísìn tó ti sọ nǹkan báyìí. Tó o bá ṣe, why can't you come openly and tell everybody, "Ah, ìyàwó mi báyìí báyìí báyìí"? Ó tán, that is all. Respect ńlá ni fún wọ́n gan fún ẹ àti iṣẹ́ tọ́lọ̀ ń gbélé ẹ lọ́wọ́. So that is why kóhun èèyàn má máa fi politician post or any other post wé spiritual post. Spiritual post yẹn, ó lágbára gan. Mò ń gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run kan náà sọ̀rọ̀ lẹ́nìí pé òun ti fẹ́yàwó méjì o, òun jẹ́ tí máa fẹ́ sí òjíṣẹ́ Ọlọ́run for Christ.
Ẹbí ẹni tó sọ pé eléyìí tó ṣerun tó pera ẹ̀ confirm lẹ́yìn sọ yìí.